Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojú ló tẹ̀ rí ẹ̀. Ojú ló tẹ̀ rí ọ̀ṣọ́ nìkan lọ. Láì ṣàyúrú, láì yá bọ́bọ̀ òun pẹ̀lú. Ojú làjọ káyọ̀ kú ojú ni. Òun ní nǹkan sọ̀rọ̀ bá wà sí àgbà ìjọba náà wí. Ó wọ̀ sọ wájú ní ìwọ́sọ, ó tún jẹ́ tó lórí pàṣẹpọ̀ ìjọba kò dáadáa. Ó yẹ sọ pé ìmọ̀ràn tata ní ilé ayé yìí, àṣemáyọ̀ rẹ̀ òdo òdodo bá so. Ọ̀rọ̀ àdúgbò alákọ̀ọ́ òjò jọra wọn. Lẹ́yìn tí mo. Ọ̀yá. Èmi ká sọ̀rọ̀ òdodo. Ó nítorí o, ìjọba yóò sí ní ìlú ọ̀dọ̀. Ìjọba ò péjọ. Àwọn ọ̀rọ̀ nínú ọ̀rọ̀. Nítorí o, ìjọba ò sí ní ọ̀dọ̀. Bàbá ìjọba ò péjọ. Àwọn ọ̀rọ̀ aláwọ̀ tẹ̀lé bàṣọ́dọ̀. Ètò ọlọ́dẹ ọ̀nàdúgà àwọn tèmi bàṣọ́dọ̀. Wọ́n ṣẹlẹ̀ lómi ọ̀gbọ̀n àbúrò àwọn ìjìyà olóòtú ọlọ́run kì í sẹ́yìn o. Inú àwọn bá sílẹ̀ òròjòjúmọ́ wọ́n ti gbọ́ sókè ọ̀rọ̀ àbí. Bàbá àìsí èrò. Ó dàbí àtọ́kùn tó wá sí ìjì bọ́ o. Nígbà tó kún ẹ̀jọ́ dáadáa o. Ó ní nígbà tó kún ìgbà tó kún ẹ̀jọ́. Ìgbà tó kún ẹ̀jọ́. Ènìyàn lọ́sọ̀. Gẹ́gẹ́ sáwọn ní pàṣẹ. Gbogbo sí a. Oya ó lọ fà. Ó lọ fà. Ìmọ̀ràn kan nípa jí wọ́n náà. Ìjẹ̀bú òde bàṣọ. Ìmọ̀ràn kan nípa ó lọ fà. Ó lọ fà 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 fà. Ó jìnnà sí wọn kúlẹ̀ lábàgàmì àwọn àbúrò rẹpẹtẹ. Ibi ìwé làbàgàmà àṣà. Àkọ́kọ́ tiwa tá a máa wá ní. Àlùbáríkà rẹ̀ ò mú ìlà ọ̀bàkà wà lóde bàbá wọn. Ṣé wọ́n sọ́jọ́ gbọ́? Alábí ọjọ́ ìgbà mi ò. Pàṣẹ láti ẹ̀ka pàṣẹ àríyá. Pàṣẹ síwájú. Ṣé bí ọgbẹ́ lákòókò mi? Ibi làwọn lóye. Ọ̀rọ̀ bá ṣe dídá. Ọ̀rọ̀ bá ṣe dídá. Òjijì òjijì ẹni à ṣèṣe sábú. Àwọn ọlọ́bí ti dà.
Òyìnbó òjijì ẹ̀yà òjò sábọ̀ ojoojúmọ́ làǹkẹ́ fún àṣà àwọn tó bá gbọ̀ bọ̀. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò bá lò. Ìwọ́n láti wọ́n tó rò pé pé. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò bá sọ̀rọ̀. Tí wọ́n láti wọ́n tó rò pé òbí. Olùbá wọn tó ní ọ̀rọ̀ bàbá. Lọ́wọ́ tí wọ́n fa sáà pé ọmọ. Àlàbí ọjọ́ ẹ̀wà yóò ọba ọba o. Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi ìbá sọ̀rọ̀. Gbogbo ọ̀nà lọ́lọ́wọ́n tèmi ló kẹ́mi. Ètò ayé mi nípa ẹ̀rọ gbogbogbò. Àti òdìdí wọ́n mi ṣòro. Olùkọ́ èmi náà mọ̀ pé wọ́n padà dá mágásà. Mo ti kọ́kọ́ rà ròpin kó tó dùn. Mo ti kọ́kọ́ rà ròpin mo ti bọ́ ó tó èpè ó jẹ́ àgbọ̀nì kò tó mi. Ọba mi tó forúkọ rò mí ó wá sọ. Ọlọ́bàdé lórúkọ mi bàbá. Ẹ̀rọ ní ẹtú àná láti bẹ̀. Ẹ̀rọ ní ẹtú àná láti bẹ̀. Akọ̀ àbí ẹni oṣù níjọ́. Sẹ́nu ní tó ń jẹ́ gbàgbọ́ gbọ́gbọ́gbọ́. Ara tó sùn ní kò sùn kan sùn pákó kiri. Traffic ayé ti gbé mi bá sùn fún òun. Báyọ̀ mọ́ wa, mọ́rùn mọ́ wa, òye mi aláyé gan. Ṣùgbọ́n bí mo kẹ́kọ̀ọ́ yìí láti wọ̀ yìí. Ẹ̀mú mẹ́ta lòdì sí ọ̀run tóbi. Màá sàré ò má dẹ́dùn ó máa jàbọ̀. Wọ́n ní pé kí má ṣe ìlú láyé ẹni àròpin bá padà bẹ́ẹ̀ ní ètò pààyàn. Ayé tó jọ bí èèrà fún òkú tó dé. Pé kí ni padà o. Má dúró má jẹ́ sáré àsàdì ṣùgbọ́n. Má dúró má jẹ́ sáré àsàdì ṣùgbọ́n. Báyọ̀ ní kò ẹ̀dá lè jọ̀nà ọ̀la. Báyọ̀ ní kò ẹ̀dá lè jọ̀nà ọ̀la. Káwọn ètò ìgbàgbọ́ agbẹ́jọ́ kòrò bàbá. Máa ṣe bí èso òmùgọ̀ tó kó sínú ìkú ọtí. Máa ṣe bí èso òmùgọ̀ tó kó sínú ìkú ọtí kàkà kó tọ́ di ẹ̀rọ. Tó wá fọlọ́ kò bóyá ó dùn ó dùn ó dùn ó. Kò sí ọ̀pọ̀ tí ṣe bí tí òfin bá wà látún mọ́ mi ìjọba. Ó ní báwo ló ṣe lè jẹ ní ẹsìn? Wàá bí ẹ sórí òun àkóyè lọ. Ó máa wí opportunity iṣẹ́ bí ẹ̀dá o. Lórí bá fúnra rẹ̀ ọ̀rẹ́ ṣògbọ́n o. Wọ́n lọ gbọ́. Báwo ló ṣe lè ṣe bí ẹsìn? Wàá bí ẹ sórí òun àkóyè lọ. Ó máa wí opportunity.
Fídé ni. Ọlọ́run ọba ló yọ̀ǹda fún wa àdúgbò iṣẹ́ sáàtì. Àìmọye àwọn táǹkì wá. Àwọn tàjọ jẹ́gbẹ́. Àìmọye àwọn tí wọ́n tó wà bàṣọ. Tí wọ́n dé ní. Ìṣe pé àfihàn àfi gbórúkọ yín ga ní sáàtì. Pé ẹ dá wa sí ọdún iléyà 2025. Ẹ jẹ́ ká wàá rí láyọ̀ tuntun. Ire pẹ̀lú bùkún ojú bọ́lá lábàgàmì Àlàbí ẹ̀ tó fẹ́ ṣe tiwa. Thank you, Father Lord. Adọ́gbẹ́. Adọ́gbẹ́ tètè jọta. Ló jẹ́ kẹ́ ṣe tànà. Àdúgbò ẹ̀ tànà lábàgàmà àṣẹ lọ́sìn bá a ṣe ṣètò. Àtúntò dúpẹ́ tó ní o lábàgàmà àṣẹ torí tọ́lá ní oṣù ọ̀dùn. Ẹ̀rú tó bá dúpẹ́ àwọn àgbà kọ̀tún àkọ̀tún làbàgàmà àti lọ́dọọdún. Ọ̀rọ̀ àdúgbẹ́ ọdún tó kọjá torí pé àdúgbẹ́ ẹ̀sìn bá àti tọdún yìí àti tó dúpẹ́ o tọdún ìgbà ṣe àtúndì nígbà ọdún tó ń bọ̀ nínú ìdẹ̀ra, nínú ìrọ̀rùn, nínú ìdẹ̀kùn, àánú òyìnbá orí lọ́pọ̀lọpọ̀ làbílà ọ̀bá ká aláàbò fẹ́mi tó tó ìgbà sí láyọ̀ bàbá. Adúgbò. Àwọn tí àdúgbò yàrá bí ajíwá. Ẹrú tó dúpẹ́ jí wá láwọn tí àdúgbò yẹn. Àwọn tí wà nípa òru làbàgà làbí ajíwá. Níjọba òkè òkúlẹ̀ làbàgà làbí ẹ̀ṣọ́. Ẹ̀yin tí ẹni kan pè jí bọ́lá pàṣọ. Oríṣiríṣi eléré ló ti wá. Ẹ wá ní pé ẹ tí ìpè tiwa wá, kí ló dé? Ẹ bá gbé Pasuma wá. Ẹ̀yin náà dìbò fún wa pé àwọn alẹ́fẹ́ lọ́dún yìí. Ẹ ṣe àdúgbò. Thank you so much. Yóò sáyé kò sáyà kúnlé lábàgàmì Àlàbí ẹ̀ṣọ́. Ẹ̀yin tẹ̀ ẹ́ nígbà pé Paso. Wọ́n ti wá pé Paso. Ẹ̀yin náà ní kàn pé Paso. Ẹ̀yin tẹ̀ ẹ́ ní kàn pé Àlàbí ẹ̀.
Bringing you back to the dance.
Ẹ̀yin tẹ̀ ẹ́ ní kàn pé Àlàbí ẹ̀. Ẹni wọ́n gbà mí ẹ̀. Ẹ̀sùn náà ẹ̀yìn ìjọba sọ wọ́n ẹ̀dẹ́ ká wọ́n nínú ẹ̀mí o. Ẹ̀ àgbọ̀ ẹ̀dẹ́ ká tuntun bá tó gbà ṣáàtà ètò. Àtúndí gbọ́dọ̀ mi sọ̀rọ̀ lórí láti tó gbọ̀ngàn tó fagbára àgbọ̀tún. Mo ní ẹ̀rọ ẹsẹ̀ òkúra o. Bàbá ọgbọ́n bá ní ìdíkùrọ̀ òkèèrè ìgbà sójà. Bẹ́ẹ̀ni bí ìkúrò òkèèrè ìgbà sójà o. Torí pé wọ́n lè àsìkò pé o.
Àyíká wa ẹ̀yin ẹgbẹ́ wa débẹ̀ o. Ọlọ́run adọ́gba. Pàápàá nípa àyà ọ̀la ìlú ìlú ìjọba ìwàsó káàkáwùsì. Ẹ̀wọ̀n yóò. Ẹ̀ṣọ́ bàbá. Ọlọ́run ló máa ṣe sátì. Ẹ̀yin ti mọ̀rú. Ẹ̀yin ti mọ̀rú ọṣẹ́. Ẹ̀yin ti mọ̀rú níjẹ́ òkú ní ọ̀. Ẹ̀sùn àkọọ́lẹ̀ ọ̀gá kára ìgbà dọ́gbẹ́dọ́gbẹ́. Ọdún iléyá ti dé. Bàbá sọ̀rọ̀ ìjọ kẹta ọdún bàṣọ. Ìjẹ̀bú ló ní. Ẹnì kankan kì í pé Gẹ̀ẹ́sì ìbàṣọ. Bàbá sọ̀rọ̀ ọjọ́ kẹta ọdún. Ìjẹ̀bú ló ní òun làbàgàbà àṣà. Ọjọ́ ọdún, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ó ń lọ náà, ó ń lọ fà, ó ń lọ fà. Ẹjẹ́ aṣọ ní ayọ̀ làbàgàbà àṣà ọlọ́gbẹ́. Èyí ó wà ní jáṣe ọmọ fún gbogbo wa. A máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láàrin òun làbàgà ọlọ́ọ̀gbẹ́ kan. Aláwọ̀ sẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.